Ẹ̀rí wọ́n mọ̀ tán róró kárí ayé o, ó ti tán róró kárí ayé. Sanwó-Olú dòṣùpá o, ó di ìmọ́lẹ̀ o, ó ti tán róró kárí ayé. Hamzat dòṣùpá o, wọ́n di ìmọ́lẹ̀ o, ó ti tán róró kárí ayé. Ó tọ́ ní bẹ́ẹ̀ náà ni Ajóbíewé mo tún dé lórí Sanwó-Olú, òun àti ọmọ Hamzat, olóríire àwọn ọlọ́pọlọ pípé tí wọ́n fẹ́ jẹ gómìnà gbogbo Èkó, gómìnà ti gbogbo Èkó, kọ́lọ́hún ọba kó dúró tì wọ́n ní abẹ́ ẹgbẹ́ onígbàlẹ̀ APC, Action Congress, ẹgbẹ́ olóríire, ẹgbẹ́ tí ń fẹ́ ti mẹ̀kúnnù, tí ń fẹ́ tó lówó, ẹgbẹ́ tó dáa púpọ̀ jù ní. Ẹ̀rí ẹ̀yin èèyàn mi, níjọ́ tó bá kan ìdìbò gómìnà, ẹ dákun, ẹ má ṣe gbàgbé o, ẹ lọ rèé tẹ̀ka síbi ẹgbẹ́ onígbàlẹ̀ níbẹ̀ ní kẹ́ ẹ tẹ̀ ẹ́ sí ìka àtọ́bẹ̀là oníkẹ́mi tẹ̀ka náà. Ẹ ọwọ́ tí mo nà sókè yìí oníkẹ́ gbélé lórí orí ẹgbẹ́ onígbàlẹ̀ ẹnìkẹ́ gbé sí. Ẹ̀yin èèyàn, tọkùnrin, tóbìnrin, tọmọdé àtàgbàlagbà, ẹ̀rí Sanwó-Olú òun àti Hamzat, àwọn ni ẹ dìbò fún. Ọ̀rí Babájídé ọmọ Sanwó-Olú, olórí ìrè ọmọ aláàlú báríkì, ọmọ ní ọlọ́pọlọ pípé tó gbọ́n ni, ó mọ ó fẹ́ tó lówó, ń fẹ́ tì mẹ̀kúnnù, gbogbo yín pátápátá. Ẹ̀yin èèyàn mi ní gbogbo Èkó, ẹ̀yin ìyálọ́jà, ẹ dákun o, ẹ dákun o, ẹ dákun o, ẹ dákun o, ẹ jẹ́ rántí àsẹ̀yìnwá. Èkó ò ní padà sẹ́yìn láéláé. Ìlọsíwájú Èkó là ń fẹ́, next level òun ló dá nígboro Èkó. Ẹ má jẹ́ kí hàn dá wa padà sẹ́yìn mọ́. Ẹ dákun, ẹ lọ dìbò yín fún Sanwó-Olú òun àti Hamzat. Ẹ̀rí gbogbo Agége lápapọ̀, ẹ̀rí Agége 1, constituency 1, ẹ mọ́ wá gbàgbé, ẹ dìbò oyin fún Ọbaṣá. Ọbaṣá la fẹ́ nígboro ti ìlú Agége, speaker gbogbo Èkó. Ọ̀rí Ọbaṣá, ọ̀rí Àjàyí, olóríire ọmọ ọlọ́pọ̀lọ́ pípé, ó dúró ti wà nígboro Agége, ó dúró ti gbogbo Èkó pátápátá. Ẹ̀yin èèyàn pátápátá, ẹ̀rí ẹgbẹ́ onígbàlẹ̀, ẹgbẹ́ tó dángájíá torí wọ́n pé ní. Ẹ̀rí Ọbaṣá ládìgbò fún nígboro Agége constituency 1, Ọbaṣá 1, Agége 1. Ẹ̀rí ó ti tàn róró kárí ayé o, wọ́n ti tàn róró kárí ayé. Action Congress òṣùpá o, wọ́n di ìmọ̀lẹ̀ o, wọ́n ti tàn róró kárí ayé.